Ìjà burúkú ó tún ti dìde láàrin àwọn àáfàá báyìí o, pàápàá àwọn àáfàá ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé ìlú Ìbàdàn ní ilé Olúyọ̀lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní wàhálà náà ló ti fẹ́ dìde báyìí o láàrin àwọn gbajúgbajà àáfàá ìlú Ìbàdàn ní àkọ́kọ́ tó jẹ́ obìnrin, èèyàn Sheikha Kafilat Kaula, àti gbajúgbajà àáfàá ní èèyàn Sheikh Taofeek Akeugbagold. Kódà ọ̀rọ̀ ti di tàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ o, tó sì jẹ́ pé àwọn mùsùlùmí tó fẹ́ràn àlàáfíà wọ́n ti ránṣẹ́ sí àwọn àgbààgbà àtàwọn aṣíwájú nínú ẹ̀sìn Islam pé kí wọ́n má ṣe wo ọ̀rọ̀ yìí níran, nítorí pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀, kó tètè pé tọ̀sún tòsì kó sì bá wọn parí ẹ̀jà ní tùbínùbí nítorí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Alájà Kafilat Kaula tó jẹ́ gbajúmọ̀ àfáà pàápàá lórí ẹ̀rọ ayélujára ni ló fi ìwé ìfẹ̀hónúhàn ètò olóyìnbó tó ń pè ní petition ni ló fi ránṣẹ́ sí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Service DSS lórílẹ̀‐èdè yìí. Ẹni tó sì jẹ́ agbẹjọ́rò ẹ̀, ìyún amòfin Ahmad Lawal, ni ló bá Alájà Kafilat Kaula ló bá kọ lẹ́tà àfẹ̀hónú ẹ̀ lọ́jọ́ 19 oṣù kejì ọdún tá a wà, ìyún February 19, 2025. Níbẹ̀ ló sì ti fi ẹ̀sùn kan Sheikh Taofeek Akeugbagold wípé níṣẹ́ ni bàbá náà ló ń dúnkòkò mẹ́ẹ̀mí òun, tó ń lérí sí òun, tó sì fẹ́ pa òun. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Alájà Kafilat Kaula ṣàlàyé wípé lẹ́yìn ìgbà tí ọkọ òun kú ní Sheikh Taofeek Akeugbagold ni ó wá bá òun sọ̀rọ̀ wípé káwọn jọ máa fẹ́ ara wọn, káwọn sì jọ máa ní àjọṣepọ̀, ṣùgbọ́n tó ní òun yarí tóun ní òun ò lè ṣe. Alájà Kafilat Kaula ní láti ìgbà náà, ó ní Sheikh Taofeek Akeugbagold ti yí padà sóhun, ó ní ṣe ló bẹ̀rẹ̀ sí ní máa dúnkòkò mọ́ òun, tó ń lépa ẹ̀mí òun. Kódà ó ní ọ̀pọ̀ ìgbà lòun ti ṣàkíyèsí pé àwọn tó jọ agbanipa wọn ń tẹ̀lé òun, tí wọ́n ń ṣọ́ ìrìnsẹ̀ òun àti láti pa òun. Bákan náà ló ní Sheikh Taofeek Akeugbagold ó tún lé àwọn olóore jìnnà sóhun. Ó ní gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn ńláńlá, ibi tó yẹ kóun dé, ibi tó yẹ kóun rìn sí, ìní Sheikh Taofeek Akeugbagold ni ló ń gbégi dínà tí kò jẹ́ kóun dé. Tó wá bẹ́ẹ̀ ló wá ránṣẹ́ sí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè pé kí wọ́n gba òun, kó má ṣe jẹ́ kí òun kúkú òjijì, kó bóun ṣèwádìí Sheikh Taofeek Akeugbagold, kí wọ́n sì rí wípé ìdájọ́ òdodo wáyé. Ṣá o, dásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn, gbogbo ìgbìyànjú àwọn oníròyìn láti gbọ́ ọ̀rọ̀ látẹnu Sheikh Taofeek Akeugbagold ló já sí pàbó. Bẹ́ẹ̀ ni bàbá náà ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí Alájà Kafilat Kaula tó fi kàn di àsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣùgbọ́n o, àwọn mùsùlùmí wọ́n ti ránṣẹ́ sáwọn àgbààgbà mùsùlùmí pé ká má jẹ́ kọ́rọ̀ èdè tó tẹlẹ̀múyẹ́ tọlọ́pàá tàbí ilé ẹjọ́. Wọn ní káwọn àgbà mùsùlùmí kan ṣe ọ̀rọ̀ náà ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀, kán sì parí ìjà náà, pàápàá ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, èèyàn Alhaji D Damak.